Month. Coming back to Banana Island is just 1 month. 1 month.
Ọmọ yẹn dẹ̀ ti lọ tẹ́lẹ̀ o. Ó dẹ̀ ti lọ tẹ́lẹ̀ tí kò sí. Ah, ìwọ Ọlọ́run. Wọ́n dẹ̀ ṣe get back together ni. Ọmọ òfò kan tí wọ́n ń pè ní Lizzy Anjorin. Gbogbo ẹni tó bá ní kí n má fi èpè ránṣẹ́ sí Lizzy Anjorin, gbogbo èpè Lizzy Anjorin tó ṣẹ́ fọ́tò ọmọ mi á jẹ́ tọmọ ẹni yẹn ní ìlọ́po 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 ìlọ́po. Mi ì ṣépè fọmọ ọlọ́mọ, jẹ́jẹ́ mi ni mo ra maintain lẹ́ni mi. Ìyá máa bá mi fèpè ṣeré. No anymore. Not
Chioma. A child forever now. The boy has been with the boy is always with her. Eh? Just for her to go and come. Story. Eh? Just for her to go and come. Story. Eh? Hey. Devil, you a liar.
Oh.
That you are just so bad.
Ah, ó sad o. Ó sad o. I think they should go ahead with their wedding. They should go ahead with their wedding and have more beautiful. But you can, you see, no, this situation is an awkward one. No matter whatever, even if you're going to have other kids, it doesn't matter. Nothing can ever replace a child. Nothing. Nothing. But they should definitely go ahead with their wedding. I hope I'll be able to sleep tonight because I didn't sleep last night. Maybe can shut down Facebook because anywhere you go now, you see picture of the little cute boy. Cute boy. Ah! Ọlọ́run má jẹ́ àdáhùn, Ọlọ́run má jẹ́ aṣọ ìburúkú. Àní dààmú àtẹ̀mí àtiwọ́ àtẹ̀mí dẹ́ mọ̀ tó ṣọ̀ ni wípé ó sì ń ṣe é pè lé ọ̀tá mi lórí ní every Bẹ́ẹ̀ni.